Ẹ̀yin èèyàn mi, ṣe rí lórí ọ̀rọ̀ Olúalọ́ yìí, àwọn èèyàn ń gbá research. Mo fẹ́ kí wọ́n lọ gbọ́ ohun tí màmá wa yìí sọ pé nǹkan tí Olúalọ́ ṣe ní ìsìn báyìí, wọ́n ti mọ̀ yìí pé France ni ìyàwó Olúalọ́ wà báyìí, pé àwọn ìjọba France wọ́n ti gba àwọn ọmọ tí Olúalọ́ kó lọ sí France pẹ̀lú ìyàwó. In fact, ẹ wo, ẹ má jẹ́ kí n máa bẹ́ gbogbo ẹ̀ fún wa. Ẹ o, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí arábìnrin, bí àwọn ọmọ mi wà yìí, bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yìí. In fact, ẹ wo, ẹnu á là yìí pé ah, ṣàṣebọ́rọ̀ ṣe ríre. Ìyá ní láti máa sọ wípé ọ̀rọ̀ yìí deep gan-an. Ó mà ṣe o. Ẹ wo, ẹ̀yin tẹ́ bá jẹ́ abiyamọ gidi, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ̀yin gan àánú á ṣe yín. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Mi béèrè lọ́wọ́ gbogbo ẹni tó ń gbọ́ mi nílé lóko, ẹ bá mi béèrè lọ́wọ́ Olúalọ́, ìgbà olórí ìyàwó, ìgbà ló ti bá ìyàwó ẹ̀ àti àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ gbẹ̀yìn? Kí ni etí ò gbọ́ rí? Kí ni ojú etí ò gbọ́ rí? Kí ni ojú ò rí rí? Why tí ó fi ń tan àwọn gbogbo àgbáyé àti CAC o àtàwọn tó ń tẹ̀lé o? Kí ló dé tí Olúalọ́ ń parọ́ fún the whole world? Kí ni ìdí ẹ̀? Ṣé Olúalọ́ mọ ibi tí ìyàwó ẹ̀ wà ni? Ṣé Olúalọ́ fún ara ẹ̀, ọjọ́ wo ló bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ gbẹ̀yìn? Àwọn ọmọ tó bí nínú ẹ̀, ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ọkùnrin tó bí, ìjọ wo ló ti rí wọn gbẹ̀yìn? Condition wo ló mọ̀ táwọn ọmọ ẹ̀ wà? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀, Olúalọ́. Instead kó o face nǹkan tó yẹ kó ṣe, olóhùn send ìwé lẹ́yà fáwọn kan. Ìyàwó Olúalọ́ òkú o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ ò bọ̀, ó nídìí àdúrà gbogbo yín. Ó ń ja spiritual battle. Wọ́n lógun tó ń jà á, spiritual battle. Ẹ béèrè lọ́wọ́ Olúalọ́ pé the last time tó wá sí Lyon láti ṣe the last crusade tó ṣe, ṣé ìyàwó ẹ̀ wà ń bẹ̀? Àṣírí àwọn tó máa ń tẹ̀lé wọn lọ ṣọ́ọ̀ṣì yìí, wọ́n ń fi ọpọlọ gbé àwọn kan, wọ́n ń béèrè àwọn question. Ẹ́ wọ́n ń béèrè àwọn question. Ẹ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni ìyàwó ẹ̀ wà. Ẹni tí ò rí ìyàwó ẹ̀, ṣé ó rí ìyàwó ẹ̀ ni? Kò mọ ibi tí ìyàwó ẹ̀ wà, kò mọ ibi tí ìyàwó ẹ̀ wà. Ó gbé ọmọ ọlọ́mọ wá láti Nàìjíríà láti wá suffer. Tẹ bá ìyàwó Olúwa ló ń suffer ní ìlú ibi tó wà yà àtàwọn ọmọ ẹ̀. Àní gbogbo ẹ̀yin wèrè tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ bọ́ sórí íńtánẹ̀tì, tẹ́ ẹ ń bá parọ́. Anyway, kò jọ mí lójú. Gbà tó wá sí France, ó wá parọ́ fún wọn níbí ni. Ẹ bá mi power tap, ẹ bá mi power tap. Ẹ bá mi power tap. Ẹlẹ́yìn ṣòjíṣẹ́ Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ ń parọ́. Ọmọ Ọlọ́run tó ṣe kéèta ló fi jọ, ọmọ Jésù tó ṣe kéèta ló fi jọ, ọmọ Ọlọ́run tó ṣe kéèta ló fi jọ, tó ṣe kéèta ló fi jọ, tó ṣe kéèta ló fi jọ. Olúalọ́, wọ́n ní those who serve God, they serve God in truth and in spirit. Níbo lẹ́yìn ti rí rọ́tẹ̀ ń pa? Wọ́n fún ẹ ní visa kó gbé kó wá sí, o fẹ́ aṣọ lílé pẹ̀lú ọmọ àtìyàwó, ó wá jẹ àdúró oníkìyàwó, ìwọ ò sí bẹ́ẹ̀ o, ó fi ọmọ ọlọ́mọ sínú wàhálà ayérayé. Ẹ̀jẹ̀ àdúró, ẹ̀jẹ̀ dáadáa, everything ó ti wà well planned from day one. Ọlọ́run mà ní jẹ́ ká ṣe ẹsẹ̀ gbé o. Oní ṣe nígbà míì ó better kí èèyàn wà ní àlàáfíà ara kó lóun wà pẹ̀lú àwọn ọkùnrin kan, àwọn ọkùnrin bí ọ̀tá èèyàn, àwọn ẹni tí ò ní àánú èèyàn rárá.
This woman is going through a lot. Olúalọ́ fún ara ẹ̀ dẹ̀ mọ̀. Ẹ béèrè lọ́wọ́ Olúalọ́, ṣé ara ìyàwó ẹ̀ yá àbí ó yá? Ìjọ ó mọ ipò tí wọ́n wà? Tẹ bá rí Olúalọ́, ó ń wọ first class káàkiri, ó ń ṣe ayé big man, ó ń fún àwọn èèyàn ní mọ́tò. Ìyá dẹ̀ ń jẹ́ àwọn ọmọ tó bí, ìyá dẹ̀ ń jẹ́ ìyàwó ẹ̀. No be by force to live abroad na by force to stay abroad. Ìyá dẹ̀ ń jẹ wọ́n. Olúalọ́, èmi mú kọ ẹyọkan tèmi mọ̀, adúró ń ṣe big deal. Èmi yìí já dúró kí ìwé ọwọ́ mi tó di pupa, mo lọ jẹ adúró ni. Èmi seek asylum. To seek asylum is not a big deal, and mo lè ka more than 10,000 nínú ẹni tó ń wò mí inú bí yìí náà. Àìmọye èèyàn tó jẹ́ asylum seeker ni tó ti di citizen lẹ́nìí. Kò sí big deal inú ẹ̀. Heart tó o fi ṣe ni, nǹkan tó o ní mind láti ṣe ni. Olúalọ́, ìjọ wo ló sì rí ìyàwó àtàwọn ọmọ ẹgbẹ́ yìí? Kí Rótìmí tó bọ́ síta, kí Rótìmí tó wá máa sọ pé, "Where is Olúalọ́'s wife?" Ìgbésẹ̀ wo ló gbé? Ìgbésẹ̀ wo ló gbé? Because gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wọn, tẹ́ ẹ̀ lè béèrè. Kí Rótìmí tó bọ́ síta kó tó wá sọ pé, "Olúalọ́, where is your wife?" Condition wo nìyàwó ẹ̀ wà ń gbà yẹn? Ìgbésẹ̀ wo ló gbé? Ìdúró wo ló dúró fún àwọn ọmọ tó fi tó bí fún ara ẹ? Ṣe bó o kó wọn lọ lóyìnbó ni for a better life? Ṣé better life lélẹ̀? Ṣé better life ló kó wọn sí? Ẹjọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, téèyàn bá kó ẹjọ́, kí ni gbogbo wa ṣe wá? Ẹ̀kọ́ náà, gbogbo wa tá a wá sílùú òyìnbó, a fẹ́ wá better life ara wa ni. Èmi ò mọ̀ fẹ́yìn o, but èmi, relocating abroad is for my children's future and myself. I don't know about you o. Wíwá sílùú òyìnbó mi, tí n bá níwèé mi, ìlú òyìnbó òun mi, Nàìjíríà mo fẹ́ gbé. Tí n bá níwèé mi, mo ò fẹ́ ìlú òyìnbó, Nàìjíríà ni mo fẹ́ gbé. They are divorce. Kí ló dé tó ń parọ́? Tó bá divorce, tó bá yẹ pọ́ divorce, why tí ò fi fèsì, tí ò bọ́ síta? Excuse me, madam, if they are divorced, divorce, tó bá yẹ pé wọ́n divorce ni, is it a big deal? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló divorce, kí ni big deal? Tó bá yóò divorce, kí ló dé tí ò face àwọn congregation ẹ̀, àwọn members ẹ̀, àwọn followers ẹ̀, CAC as a body, kó jẹ́ kó sọ fún wọn pé, "Ẹ wá, yìí people yẹ yé pariwo mi mọ́, I am no more with her"? Why claim he is married nígbà tó mọ̀ pé òun ò wà married mọ́? What is the big deal? Joshua Iginla ní Abuja, when he had his own problem, he came out. Ó ṣe àgbèrè ni, ìyàwó ṣe kò bó, ó sọ tiẹ̀. So kí ni big deal? Ẹ wá, ẹ wá, ẹ má gbé, ẹ má pọ́n jẹ̀bẹ̀lẹ̀ lákìsà kọ́kọ́. It's not a big deal. Why tó ń claim pé òun wà married? Ó mọ̀ pé o ò mọ ibi táwọn ọmọ ẹ wà, o ò mọ ibi tí ìyàwó ẹ wà, o ò mọ state tó ń wà, o ò mọ condition tó ń wà. O dẹ̀ ń sọ fún àwọn èèyàn, o dẹ̀ ń pretend as if you are a married man when you are not married. His wife, you hear him, his wife is not fine, is lying.
Doesn't even. Onírọ́ ni mò ń sọ fún pé onírọ́ ni. Sọ fún yín pé which wife is fine? Which wife? Which wife? Ìjọ wo ló ti rí ìyàwó ẹ̀ gbẹ̀yìn? Ìjọ wo lòun àti ẹ̀ ti ṣe lọ́kọ láya gbẹ̀yìn? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má má já máa tanra wa. Ẹ jẹ́ má jẹ́ ká anybody pajá lọ́bọ̀ fún wa. Mi ò, I'm not saying I'm not a saint, I have my own. But why pretend to be what you are not? This is a minister of God. He called himself a general overseer. He's a minister of God. He's one of them in CAC. Why lying? Ṣó sọ fún CAC pé òun divorce ni? Èyí wá ní what of divorce bu well, kí ló ń pa irọ́ fún? This is a man of God that is lying, and I'm saying it openly. Mi ò jí sọ. Ṣó mo ní kó sọ ibi tí ìyàwó ẹ̀ wà? Kó mọ ibi tí ìyàwó ẹ̀ wà sẹ́ẹ̀. Olúalọ́ ò mọ ibi tí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wà. Ọdún wo ló ti rí wọn gbẹ̀yìn? Oṣù wo lolúalọ́ ti bá ìyàwó ẹ̀ gbẹ̀yìn? Oṣù wo lolúalọ́ àti ìyàwó ẹ̀ ti ṣe lọ́kọ láya gbẹ̀yìn? So why deceiving people? Why lying to the congregation? Why telling them? Why don't you tell them the true situation of things? Why? Tí Rótìmí ò bá bọ́ síta kó ń béèrè pé níbo nìyàwó ẹ̀, bó ṣe máa parọ́ fún yín for years nìyẹn. Bó ṣe máa parọ́ fún yín fún ọdún tó. You see? Why tí o ò lè sọ fún àwọn ènìyàn tó ń tẹ̀lé ẹ pé ẹ wá ẹ̀yin member mi? So why tẹ fi ń tẹ̀lé onírọ́? We are talking about a pastor, a general overseer, a pastor that has a lot of followers. We are talking about a supposedly man of God. Kí ló ń parọ́ fún? Mo ní Joshua Igi Ńlá. Ṣé ẹ mọ Prophet Joshua Igi Ńlá ní Abuja? You remember during his own time, he came out. Ó sọ fún àwọn ará ṣọ́ọ̀ṣì pé òun ṣe àgbèrè, òun ò sí pẹ̀lú ìyàwó òun mọ́. Ta ni ó rántí nǹkan tí mò ń sọ yìí? So why tí Olúalọ́ fi ń tàn wá? Ẹ mọ̀ pé tó bá yẹ kó ti come out, tó ti sọ òtítọ́, á ti save the whole world. Ẹ mọ̀ iye àwọn àgbàlagbà tó ń sunkún lórí ọ̀rọ̀ yìí ni. Do you know how many people who are worried? Do you know how many àwọn? Do you know a lot of people don't go through a lot because of the tó wò pé, ah, obìnrin ṣó ti kú ni? Ṣé nǹkan kan ṣe ìyàwó ẹ̀ ni? Ṣó ti ṣe nǹkan kan sí ló ṣàwọn ọmọ ẹ̀? Kí ló ṣe lé ẹ? Mo ya ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ mo ń béèrè lọ́wọ́ yín, ṣebí Ọlọ́run la láǹsìn? Ṣebí Ọlọ́run yìí ìmọ̀ ní kó má parọ́? Why is he lying? And this is a man tó pe rẹ̀ ní wòlíì. Ṣé wòlíì tiẹ̀ wòlíì onírọ́ ni? Ẹ̀yin ó ẹ̀yìn pé àwọn kan wà sórí ìwọ tí o bá fẹ́ kọ̀kọ́ kúkọ̀ sórí platform mi, ro dáadáa bíkọ́ màá bá ẹ fi àṣẹ gbélé nǹkan tí Olúalọ́, nǹkan tí ojú Yẹ́misí rí ní ilé Olúalọ́, àgbákò tí Yẹ́misí kò tó kò tó lé Olúalọ́, àwọn ọmọ ẹ̀ á kó o, àwọn ọmọ ẹ̀ á rírú ẹ̀, bíkọ́ ìyàwó Olúalọ́ kò wá òkè, ẹni tó ní àgànná kò wá òkè.
This is a man tó ń gbàdúrà fún yàn tí ò rí àdúrà tara ẹ̀ gbà. Yes, I know you send request. I'll bring you in. I just want to give, I'll bring some people in. And I want us to look at it. Ṣé rí wọn ló já dúró, kò sí big deal. Wọ́n já dúró, kò sí big deal. Àdúró mo èmi já dúró, mo já dúró kó tó di pupa ni. Kò sí big deal. Mo sọ fún àwọn ará Facebook lẹ́yìn. Mo ní my ex, ó lóun ò lè pa irọ́ pé ogun ń lé òun nígbà tí ogun ò lé òun, torí bẹ́ẹ̀ ni ò ṣe já dúró yẹn. Ó yarí kọlẹ̀, kò já dúró yẹn. Ó lógun kọ̀ọ̀kan ò lé òun láti Nàìjíríà sẹ́ẹ̀ pé ìwọ lè lọ parọ́ o, òun ò lè pa irọ́, òun ò lè já dúró, òun ò lè parọ́ ńgbà tó gun ò léwu. Kò já dúró yẹn. Mo ń ṣèmi lè mọ ọmọ mi lọ já dúró ṣá. Mo dẹ̀ mú ọmọ mi, mo dẹ̀ lọ fi jẹ́. Kò kì í ṣe pásítọ̀, kò ń ṣe máàmù. He's just a man that has integrity. He's not ready to lie. He refused to lie. Ó ní ṣe ogun lé wa ni? Ó béèrè lọ́wọ́ mi, ó ní ṣe ogun lé wa ni? My Philippo Yusuf, with his riches and wealth, what is he looking for? How can you be a minister and your wife, they live in penury? Tẹ́ bá rí àwọn ọmọ Olúalọ́, èmi ò mọ gbogbo eré tó ń sá, owó náà kí wọ́n fi ń ṣe. Kí ló kó wọn wá sílùú òyìnbó fún? Nǹkan tèmi ń béèrè nìyẹn. Ṣé bó kó wọn wá sílùú òyìnbó to better their life ni? Èmi wá sílùú òyìnbó láti better ayé mi àti tàwọn ọmọ mi ni o. So ìwọ wá sílùú òyìnbó láti bá ayé Yẹ́misí jẹ́ ni, because ayé àwọn tó wọn kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn mate ẹ̀ mọ́. She's a graduate, for God's sake. What do you mean use my story against me? Which story against me? Mo jà, kò sí nǹkan tó fẹ́, mo jà dúró náà. Kò sí story mi is not my sister, is my story. Mo jà dúró. Sísẹ́ẹ̀lì ogun ò lé mi. Ṣógun lé gbogbo wa ni gbogbo àtàjà dúró, ogun mélòó ló lé wa ń gbà yẹn? So what I'm trying to say is, ẹ bá mi bèrè lọ́wọ́ Olúwa lọ, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ ọjà. Ògbéyàwó wá sílùú òyìnbó, wa parọ́ fúnjọba, ó dẹ̀ pé rẹ̀ ní pásítọ̀. Ó gbé ìyàwó wá sí ìlú òyìnbó, ó wá parọ́ fúnjọba, ó dẹ̀ pé rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run. Ó fún ẹ ní visiting visa kó o wá ṣọlidé pẹ̀lú ọmọ méjì àtiwọ́ àtìyàwó. Òde bí ojúyàwó lẹ̀, ó ní kó máa já dúró. Do you know single mothers, single mother ní bíbá yìí, ṣe mọ nǹkan tẹ́ ń go through pẹ̀lú ọmọ? Talk less of ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta, ọmọ mẹ́ta no easy o. Ọmọ mẹ́ta, three boys, you are nowhere to be found. How many years obìnrin yẹn ti wá ń lo òyìnbó, no paper, nothing, nothing. Ẹ̀yin tẹ́ ẹ bá wà sórí the psychological kinní yẹn lásán, fún ẹ̀yin tẹ́ ẹ bá mọ nǹkan tí ẹni tó bá wà ń lu tó níwèé ò lè jáde, ó gbé wá láti 10 years, láti 2016, ẹ tún torment ẹ spiritually according to what I heard. Ẹ̀yin ọmọ Nàìjíríà. Oh, thank you, Adeola. Question tèmi béèrè lọ́wọ́ Olúalọ́, Ọjọ́ wo ló ti rí ìyàwó àtàwọn ọmọ ẹgbẹ̀yìn? Ọjọ́ wo ló ti gbọ́ látọ̀dọ̀ wọn? Ọjọ́ wo ló ti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀? Kí ló ń parọ́ fún Nigerians fún? Kí ló ń parọ́ òun fún ara ẹ̀? Ò rí ìyàwó ẹ̀, kò mọ ibi tí ìyàwó ẹ̀ wà. Olúalọ́ ò mọ ibi, kò dẹ́ ṣọdún kan tó torí pé Rótìmí gbé jáde. Kí Rótìmí tó gbé jáde, ìgbésẹ̀ wo ló gbé? Kí Rótìmí tó gbé ìyàwó ẹ̀ jáde, ìgbésẹ̀ wo lolúalọ́ gbé? Ó gbé ọmọ lọ́mọ láti Nàìjíríà, ó gbé wọn wá sí wọn, wá dump wọn síbí. Mo wá wò pé ó ra ilé ní Italy by òfòrí olórí rà. I think I need to remove this. Mo idiot kan wà mí báyìí, mo ní láti ẹ jẹ́ kí n ẹ jẹ́ send ìyá ẹ lọ sí, ẹ jẹ́ fún ní rapture. Àwọn kan mi ò ráyè tiwọn. He travel a lot. Ẹ ó lè máa travel a lot, ọmọ nǹkan tó ń ṣe náà. Èmi béèrè lọ́wọ́ yín, kí ni gbogbo travel a lot? A ní ministry, a ní gbogbo ẹ̀, a ní owó. These are your official wife. Àwọn ọmọ tó ń mọ̀ mọ́ ẹgbẹ́ òbí lélẹ̀, ṣèbó kó wọn wá síbí láti wá gbádùn ni. Mo ní mo tún tún sọ, ó ní how do I know? Mo wá mo challenge ẹ, not is how do I know. Mo ń challenge Olúalọ́, mo béèrè lọ́wọ́ ẹ̀, ọdún wo ló ti báyàwó ẹ̀ sọ̀rọ̀ àtàwọn ọmọ tó bá wọn sọ̀rọ̀, àbí ó rí wọn sójú? Ṣé ó rí wọn ni? Kúrò tó bọ́ síta kó tún máa béèrè lọ́wọ́ ẹ̀, kò rí wọn. Ṣé wọ́n ṣe lọ́kọ láya ni? Wọ́n fẹnu ṣe ọkọ àtìyàwó ni? Àwọn tó she's alive, ìyàwó ẹ̀ ò kú bọ̀, ẹ máa gbàdúrà fún, ẹ máa gbàdúrà fún, kò kú bọ̀, ẹ máa gbàdúrà. Alo alọ́, ó yé mi nǹkan tí mò ń sọ. Òṣèlú alọ́ wà láyé ni sọ́ṣà ń gbọmọ ẹ ni. Ẹ wo, mo ní ṣé Olú Alọ́ fún ara ẹ̀ ṣáyé ló ń ṣe yìí? Nǹkan wà ókè ní ìjọba ń gbọmọ lọ́wọ́ ló gbọmọ ẹ ni. Àwọn aláìní ròrí, àwọn olóòórùn pásítọ̀. Ẹ̀yin kan nísìnyí, ẹ máa kó gbogbo wàhálà lé ayé yín, ẹ gbé laba òun fún ara ẹ. Ẹni tẹ́ lọ ń gbé, ẹni tẹ́ lọ ń gbé, ẹni tẹ́ ń gbé, ẹni tẹ́ ń pè ní daddy, daddy in the Lord nìyẹn. Kò tó ilé tiẹ̀ ò tòrò. And some of you wicked people, wicked pastor. Amen. Adéwálé, amen. Nǹkan ó ní ìdádúrà yín, ó ní abroad ó ń ṣe Nàìjíríà. To raise children here is another thing entirely. Ọlọ́run Elédùmarè mọ̀ pé ó yàtọ̀ sí the way we do it in Nigeria. Iṣẹ́ single parent, ẹ bá mọ mental torture tó ń fúnyàn lásán. Some women, mo dẹ̀ mọ̀ pé àwọn women kan nu àwọn obìnrin kan tó ń gbọ́ mi sí, wọ́n lè relate pẹ̀lú mi very well. Some women can, wọn ò lè ṣe anything without ọkọ wọn. Wọn ò lè ṣe anything without ọyàn míì. Tí mọ́tò ẹ bá dákú sí àárín méjì ọ̀nà, kò ní mọ nǹkan tó máa ṣe. Bàbá alágbájá ló máa pè. Instead tó máa wò pé bóyá kò ń pe mechanic, kò mọ mechanic, kò mọ spanner, kò mọ anything, ọkọ ẹ̀ ló máa pè. Do you think it's easy to raise three boys alone abroad? Single parent ni mi, sọ ó yé mi dáadáa, kò easy. Ìlú tó jẹ́ pé ó wà lonely like no man business. Ìlú tó jẹ́ pé o lè bá neighbor ẹ máa gbé, kó má mọ neighbor ẹ fódìdí ọdún kan, kẹ máa ríra. Kí lẹ fà abroad pè? Kí lẹ fi ìlú òyìnbó pè? Tó bá jẹ́ Nàìjíríà ló wà, kò sí wàhálà, my people. Kò bá ṣe àdúró o.
Ó ní kó ṣe single parent, ó dump ẹ̀ síbí, òun wá ń gallivant the whole world. Kò mọ̀ pé loneliness lè yàyàn wèrè, àwọ̀ depression is straight. Ìlú máa sọ̀rọ̀, àwọn tó dẹ̀ ń ṣe holy holy, àwọn ìfẹ́kẹ̀yàn rí wọn, à wàá wọ depression is straight. Ìlú òyìnbó àdúró tún wà ní, kì í ṣe pé ó wà kò free, kò sí ìwé, kò sí anything. 1 year, 2 years, 3 years, 4 years, 5 years, 6 years, 7 years, 8 years, 9 years. Ah, ẹ mọ nǹkan tóbìnrin yìí là kọjá. Ìwọ tí o bá wà ní ìlú òyìnbó tó ò níwèé for some time, bó jẹ́ 3 years lásán ni, o ò níwèé, ó wà límí, ó ti kọ́ ọ̀tọ̀wọ́ ẹ̀, kọ́ ọ̀tẹ̀sẹ̀, ó wà gbogbo nǹkan tó lè ṣe wà lí. I hope mo mọ̀ pé nǹkan tí mo sọ lé nìyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà bíbá yìí tó máa understand, especially àwọn obìnrin tó ń dá tọ́ ọmọ. Ọmọ ọkùnrin dẹ̀ ìṣòro tọ́ yàtọ̀ sọ́mọ obìnrin. Ẹ̀yin tẹ́ ẹ bá ti tọ́ ọkùnrin, ẹ̀yin tẹ́ ẹ bá ti tọ́ ọkùnrin, ó máa yé eyín dáadáa pé àti tọ́ ọmọ ọkùnrin, it is not a joke, it is not a joke. Ìwọ jẹ adúró, gbé ọmọ ọlọ́mọ wá, ó parọ́, ó jẹ adúró, ọ̀ni tí ò jáde rí, tí ò travel rí, and that was her first time of travelling. Kì í ṣe pé ó ti travel. Kò ṣe pé obìnrin yìí ti anyway, ẹ jẹ́ n gbéyàn yìí wọlé. Hello, good evening. Hello, ẹ káalẹ́ o, question and answer.
Ẹ káalẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ kú àtàárọ̀, báwo ni dé yín?
Ẹ ṣeun sà.
Ṣe rí gbogbo àwọn tó ń follow Olúalọ ná, odidi fídíò méjì lèmi ti ṣe lórí péèjì mi. Àkọ́kọ́ f'Olúalọ fúnra ẹ̀, ẹlẹ́ẹ̀kejì fáwọn followers ẹ̀. Èmi gbàládùra fún wọn, gbogbo nǹkan tí ìyá Ìjẹ̀ṣà ń face, àrọ́mọdọ́mọ wọn, gbogbo wọn á face ẹ̀. Ẹ bá a ṣe ń béèrè ìyàwó Olúalọ, everybody feel wípé bóyá ó ti kú or bóyá ó lóyún.
Ìyàwó Olúalọ òkú bọ̀.
And nǹkan tó dé
Bọ̀ ó sick. Ó là kọjá, nǹkan tó le ló ń là kọjá.
but nǹkan tó ń ṣe ọmọbìnrin ẹ Nǹkan tó ń ṣe ọmọbìnrin yẹn, ó worst ju kó kú gan lọ. Tó bá kú, everybody máa mọ̀ pé yes, ó ti kú, because as obìnrin and tí ò ń ṣe country tó yẹ pé wàá ti rí help, tí wàá ti rí pé àyà alágbájá nǹkan báyìí ló ń ṣe mí ẹ̀ mọ́ ẹ̀mí.
Ẹ̀gbọ́n ẹ̀ ò sí ń bẹ̀, Ìyá ẹ̀ ò sí ń bẹ̀, ẹni tó Olúalọ wicked gan o, Ọlọ́run.
Ṣe rí irú èèyàn báyìí, irú àwọn pásítọ̀ yìí tó yẹ pé gbogbo wa, mo máa ń sọ, tẹ́ everybody bá ní irú mentality tí mo ní, kò sí pásítọ̀ kan tá máa ṣe yamayama láàrin ìlú. Bọ́n torí pé wọ́n ní supporters, àwọn idiot tó ń follow wọn, tí wọ́n á máa ṣe "Yes sir, daddy, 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 daddy", àwọn yẹn gangan ló ń fún wọn ní morale tó fi ń ṣe òṣì gidi. Irú case Olúalọ́ yìí now, tí everybody bá jáde tó ń bẹ̀rẹ̀ sí àṣebó wà, ó travel recently now, bóyá ó ti padà sí Nàìjíríà àbí kò ti padà, I don't know, tó ń wa kẹ̀kẹ́ káàkiri àdúgbò. You call yourself man of God.
Wà ní wọ́n ló wà ní Canada.
Ẹ̀hẹ́, you call yourself man of God, ìyàwó ẹ wà ní ọwọ́ àwọn adúró, o ò rí gbèsè nǹkan dẹ̀ lówó, òun ra lé káàkiri, oní radio station, òun gba offering tithe káàkiri ní Nàìjíríà láti fi travel.
Àní ìyá ń jẹ ìyàwó àti ọmọ ẹ̀. Bá rí condition tí wọ́n
Wà dé àwọn dìdìrín náà tó máa sọ pé "Daddy, daddy, daddy, daddy."
Ìgbò eré gbogbo tó ń sá yìí, mo béèrè lọ́wọ́ àwọn ìmúlẹ̀ ìjọ, gbogbo eré tá à ń sá sà, torí kí la ṣe ń sáré, torí kí la ṣe ń ṣiṣẹ́?
Ṣe rí nǹkan Esma Ẹ mọ nǹkan tó yẹ kí nǹkan tẹ request, nǹkan tó yẹ kí n send request ni wípé èmi àti Rotimi Daniel a sì sọ̀rọ̀ ní àárọ̀ yìí, yà a sì sọ̀rọ̀ láàárọ̀ yìí. Nǹkan tí tèmi fẹ́ ni pé tá a bá rí ẹni tó lè connect wa mọ́ lady yẹn Ní ìyàwó Olúalọ́ níbi tó wà, Yẹmisí, ní camp tó wà, láti lè bá sọ̀rọ̀.
Lady wo? Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ bá a sọ? Ẹ sọ.
Esma, we need her to speak up. Ọkọ ò sọ̀rọ̀ pé condition báyìí ló ń gbé sí, òun ní láti sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, ó tún máa fún irú àwa tá à ń support ẹ̀ yìí ní big morale láti lè drag Olúalọ́
Ṣe rí nǹkan ṣe mọ̀ pé
Ọmọ tó lọ alọ́ bá rí pressure mà, tó bá rí more pressure tó lọ alọ́ bá rí more pressure.
ẹ mọ̀ pé Ló ń gẹ́ ó ní kinní kan, ewu ewu ń bẹ lógo ló ń gẹ́ o, ló ń gẹ́ fún ara ẹ̀ ewu. Àánú Ọlọ́run, ọmọ wa ò ní ṣe àgbákò ṣá.
Àmì o.
Ìrìn o coming to fún obìnrin yìí pé a wá sílùú òyìnbó, a wá ṣoríire ni. Nígbà tó gbé èèyàn ojú sílẹ̀ ń bí, ìwọ wá ń fò káàkiri gbogbo àgbáyé. Ṣé bó ṣe better life èèyàn lélẹ́yìí sà?
Not at all, not at all.
Kò tí ì
Bọ́ ṣé mọ̀ pé tí Yẹ́misí náà bá tún sọ̀rọ̀ ẹ́ tó
Lágbọ́rọ̀ Ọlọ́run máa sọ̀rọ̀ bọ̀, ẹ jẹ́ kó wà lálàá.
bá sọ̀rọ̀, táwọn èèyàn bá gbọ́ voice ẹ̀ pé à, nǹkan báyìí ló ń là kọjá bí tó ń wá yìí o.
Ó máa sọ̀rọ̀, ẹ jẹ́ kó wà.
Ó máa tún jẹ́ káwọn èèyàn.
Kò kú, ó wà láyé, ó wà láyé.
Èmi mo mọ̀, èmi mọ̀.
Ẹ ó ti tán.
Èmi mọ̀.
Bọ̀ nǹkan tí mo fẹ́ kí gbogbo wa ká dìmú lálẹ́ yìí ni pé Olúalọ́ ò mọbi tó wà, Olúalọ́ ò mọbi táwọn ọmọ ẹ̀ wà, kò mọbi tíyàwó wà, kò bá wọn sọ̀rọ̀.
Àwọn ó dẹ̀ ń gbàdúrà fáwọn èèyàn, àwọn èèyàn náà ń kúnlẹ̀ fẹ́, wọ́n ń ṣe yes sir, yes sir, yes sir, yes sir. You are not responsible at
Ó tiẹ̀ parọ́, is not, ó parọ́ fún CAC.
home, but o fẹ́ máa responsible níta bàbá rere bàbá rere.
Ó parọ́ fáwọn tó tẹ̀lé. Ó parọ́ fún gbogbo Nàìjíríà. Wọ́n ti mo ṣáà mọ̀ ni pé òtítọ́ báyìí òun ló máa lékè irọ́. Ọ̀ǹtí tí Rótìmí jáde ló ṣe mọ̀ pé òun dáràn.
Yes.
Ọ̀ǹtí tí ó ti fi wọ́n lẹ̀
Mo kọ petition against Rotimi.
Àwọn orí olórí ló ń tọ́ tó gbéyàwó. Ah! Ah! Ọmọbìnrin yẹn, ibi tán tì í dé, ọ̀tá ẹ̀ mi ìfẹ́ máa sọ ó ń dùn mí. Kò ṣe nǹkan tó yẹ kí èèyàn máa sọ, because kí ló gbé wá ṣe é lò òyìnbó? Ṣé tó bá wà Nàìjíríà, tó bá tiẹ̀ ní nǹkan tó ṣe àwọn ẹbí á lè look after ẹ̀ náà.
Láti lè máa ṣèrànù ni.
Bọ̀ ní ìlú tí ò sí ìyá, ní ìlú tí ò sí bàbá, ní ìlú tí ò sí ẹbí. Ó wá ló gbé wá, ó fẹ́ wá better life ẹ̀. Ṣó better life ẹ̀ báyìí? Mò ń béèrè lọ́wọ́ yín o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé wọ́n better life ẹ̀? Orí alọ́ wà láyé, sóṣà ń gbọ́ ọmọ ẹ̀. Ó yẹ kójú tì ẹ́, ó yẹ kí ojú tì ẹ́. Ó dẹ̀ pẹ́ra ní general overseer, àbí? Oh God.
Àwọn tó ń lọ church ẹ̀ lórí wọn ò pé.
Orí wọn gbálẹ̀.
Because irú incident tó ṣẹlẹ̀ yìí nìkan gan ó tó.
Ó ti pẹ́ láyé, ó mọ̀ pé.
Ó tó kó káwọn tó tọ́ ni náà, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ẹnì kìíní béèrè ìyàwó àtọmọ ẹ, ẹnì kejì béèrè ìyàwó àtọmọ ẹ. Ọ̀rọ̀ yìí ti ń tó nǹkan tó yẹ pé about 20 people béèrè ìyàwó àtọmọ ẹ, o ò dẹ̀ ṣe anything sí, o dẹ̀ o ò sọ̀rọ̀, o sọ pé Ọlọ́run ní kó má.
Kò sọ Ọlọ́run tó sọ fún, kò mọgbọ́n tó fẹ́ dá ní sàkámàjẹ ní style, irọ́ ni.
Wọ́n máa fi Ọlọ́run, wọ́n máa fi sọ̀rọ̀ against ẹni tó ń béèrè ìyàwó àtọmọ ẹ. Ṣé ìyá 80, ṣé kò tó kó máa gbọ́ voice ọmọ ẹ? Ìyá tó ti wọ 80, ṣé kò tó kó máa gbọ́ voice ọmọ ẹ̀?
Ẹ̀rí Lóòótọ́ lóòótọ́, ìyá yẹn ò bá Yẹmisí sọ̀rọ̀.
Àwọn tó ń lọ sí church ẹ̀ ni o, tó yẹ pé tí gbogbo wọn bá.
Níwájú Ọlọ́run àtẹ̀yàn, ìyá ò bá Yẹmisí sọ̀rọ̀ for á ti tó bíi 3-4 years wọ́n ti sọ̀rọ̀. Àdínkòlù alẹ́ sọ ìdí ẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó deep. Mo sọ ṣe rí case Olúalọ́ àtìyàwó ẹ̀ deep, ó deep gan o. Ṣe rí gbogbo eléyìí tẹ́ ń wò lórí orí tẹ́ ń wò lórí system yìí, kìkì orí fẹ̀rífẹ̀rí ló deep, is a spiritual thing, it's very very deep. Tó bá yá, gbogbo nǹkan tó ń bò, ó máa rí báyìí, ó máa scatter scatter. Ṣèbí Olúwa ló ń gbé pamọ́ tẹ́lẹ̀ ni.
Wọ́n bá ní nǹkan ìtìjú, ìgbà tó bá yá sọ nǹkan tó gbé ọmọ yẹn wá ṣe nílùú òyìnbó.
Bóyá nǹkan tó dẹ̀ ṣe ni wípé kó má sùn mọ́ mọ́, kò sí bọ́kọ àtìyàwó ṣe fẹ́ wà tí wọ́n ò ní sún mọ́ra wọn. Bóyá ó ti ṣiṣẹ́ sí lára pé kó má sùn mọ́, tán ti sọ fún pé kó má
Ẹ mọ̀ pé mi ò mọ̀ yẹn.
Kankan bá ṣe pọ̀, kó má jọ lájọṣepọ̀ bí àtúrẹ́ ló ṣe lọ tì síbẹ̀ tó tó wọn á lè free.
Mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ ni pé ìyàwó ò sí lálàáfíà.
No, mo kàn ń sọ ni.
No, Olú Alọ́gọ̀ ò mọbi tí àwọn ọmọ ẹ̀ wà. Kó jáde kó sọ fún mi níbo ló wà ńgbà tí ìjọba gba àwọn ọmọ yẹn, kó tó di pọ́n tún dá padà yìí. Kó sọ fún mi ibi tó wà, níbo lòun wà, ṣé bàbá lòun? Ọmọ mẹ́ta. Mo ń béèrè nǹkan tí mò ń sọ yìí, ojú gbangba ni mo ti ń sọ. Níbo lòun wà? Ayẹni gíga bọ́ sí bíbá yìí, ó ní wọ́n gbé, ó ní Yẹ́misí lọ, ó ní ti tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ Canada. Ṣé ẹni kí ló fi lọ Canada yẹn? Ṣé eyín ẹ̀ ló fi fò lọ sí Canada ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa gbọ́ mi nàá. Àwọn òpònú kan dẹ̀ sì ń tẹ̀lé Ayẹni gíga. Ó ń sọ pé èmi àwọn tí ò lọ́kọ, ṣé mo rẹ́fà pa? Mo wá sọ fún yín níbí pé èmi má rì ní àbí pé mo jẹ́ saint? Ayẹni gíga, ṣé mo ever sọ fún ẹ pé pásítọ̀ lèmi? Ẹ̀bí ẹ̀yin lẹ ń parọ́ pé pásítọ̀ lẹ́yìn, èmi ò parọ́ pé pásítọ̀ lèmi. Mi ò dẹ̀ wá sórí bí anywhere, mi ò wá showcase anything. Wọn ò dẹ̀ ẹlẹ́yìí tó ń sọ yìí, wọ́n fi lọ sí ìjọba ọ̀run. Ṣèbá àwọn tó marry náà dẹ̀ ń bá ayé wọn jẹ́ báyìí.
Even Ayẹni gíga gan, alábòsí ni bàbá yẹn.
Náà olórí burúkú ni àwọn Burúkú, kò dẹ̀ ń ṣe pásítọ̀.
Alábòsí ayérayé ni bàbá yẹn.
Ìpè tó ní èpè ló gbé dání tó ní ìpè, èpè ni, èpè ni, because bó ṣe wà yẹn, àwọn ọmọ ẹ̀ gbogbo wọn ló máa rí àgbákò tí Yẹ́misí kò lára Olúalọ́. Bí Olúalọ́ ṣe ṣe life Yẹ́misí ni wọ́n máa ṣe life àwọn ọmọ Ayẹni gíga ní kọ̀ọ̀kan. Ó ní mò ń sọ yìí. Ayẹni gíga wá sórí live program, ó sọ fún gbogbo wa ń bíbáyìí, ó ní òun kò ní kò ń sọ fún wa ní òyàwó Olúalọ́ ti tẹ̀lé àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ Canada.
Lágbára Ọlọ́run.
Ta ni ó gbọ́ níbí báyìí? Ẹ̀jọ́ ẹni tó bá gbọ́, ẹni tó bá wà lórí live rẹ lọ́jọ́ yẹn, he said it. Mo dẹ̀ ní ó tẹ̀lé àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ Canada kẹ̀. Èmi tẹ̀ kọ́kọ́ rò pé èèyàn gidi náà, pé mi ò mọ̀ rí first time.
Kọjá alẹ́ wọn lè fìyà jẹ wọ́n ni.
Mo ní ṣe oṣù pé onírọ́ ni ẹ́, pé èkíní woman yóò ní ẹbí kọ̀ọ̀kan kò ní èèyàn sí, kò ní ẹ̀gbọ́n sí Canada. Ẹ̀gbọ́n ẹyọ kan péré ló ní sí ìlú òyìnbó, London dẹ̀ ló wà. So ẹ̀gbọ́n ẹ̀ wo ló tẹ̀lé lọ Canada? Ṣé ẹni tó yẹ pé ìwé ìgbélú ẹ̀mí báyìí gan kò tí àdúrà kò tí solid? Ṣé ẹni tó wà lórí adúró ń jáde ni? Ẹ̀yin èèyàn mi, ẹ dáhùn náà, ìbí gbogbo yín àtijọ́ dúró rìnà. So Ayẹni gíga, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ẹ rí èèyàn tẹ̀lé o. Ìkan tún jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, mo rí blogger kó gbé fídíò, ó ní ẹbẹ́ẹ̀dẹ̀ Yẹ́misí, ó ní this July ni àbí ẹ̀ rántí ni, tó gbé fọ́tò, ó fi fídíò yẹn bọ̀, kò ṣó dáadáa, ó fi hàn wá lórí ta lórí fídíò yẹn lórí Facebook. Mo ti rí, ṣebí July náà lélẹ́yìí.
Ẹ July la wà.
Birthday Yẹ́misí ò kì í ṣe July níwájú Ọlọ́run àti èèyàn òyìnbó. Ó dá lọ, ó dẹ̀ mọ̀ pé ní iye ọjọ́ ọjọ́ kan ni ní life ìwọ àti family ẹ ní France. I won't go into that. Today's date, ọjọ́ ìní yìí gọgọgọgọgọ, ọjọ́ kan ni. I pity àwọn èèyàn tó ń tẹ̀lé àwọn onírọ̀ wọ̀nyí o. Maureen Badejo, you lied against me.
Ẹ ṣe ok, ṣé pásítọ̀ lélẹ̀ náà báyìí?
Mo rò pé bá
Nígbà tó pe rẹ̀ pásítọ̀ Thompson.
Ó ṣàfẹ́.
Ṣé pásítọ̀ lélẹ̀? Olórí ibú, olórí ibú wọn nílé. Wọ́n máa pera wọn ní pásítọ̀, wọ́n máa ṣépè.
Ẹ kò dẹ̀ ní dáa fún ẹ.
Ẹ ṣé pásítọ̀ lélẹ̀?
Tí alálẹ̀ bá jó dáa fún ẹ, òfò ló máa ṣe tọmọtọmọ.
Ìwọ tó bá pera ẹ ní pásítọ̀, o jẹ́ pásítọ̀ o, o jẹ́ pásítọ̀, tó bá type pásítọ̀ sórúkọ ẹ, Ó ní àwọn nǹkan kan tó yẹ pé o gbọ́dọ̀ sọ.
Ayé ò dẹ̀ ní sun ẹ̀mí ni wọ́n ṣe pé. Tó bá ti jẹ́ irọ́ ni mo pa mọ́ yín. Bá jẹ́ pé irọ́ ni mo wá síbẹ̀ tí mo wá pa, bó o ṣe wí yẹn ló ṣe máa rí bọ̀. Tí ò bá jẹ́rọ́, ẹ̀sìn ló máa ṣekú, kò dẹ̀ ní da fún ẹ tọmọtọmọ. Nǹkan tí ojú Yẹ́misí rí ní ilé Olúalọ́, àwọn ọmọ ẹ títí dé ìran kẹwàá máa rí. Kò dẹ̀ ní ṣoríire. Iṣẹ́ ìpè tẹ́ ẹ gbé dání tẹ́ni
Àwọn ẹrú Olúalọ́ ni.
Ìdí ọ̀tún lèmi parọ́, ó ní mo parọ́ mọ́ òun, kò ní da fún ẹ.
Oh, okay, top.
Kí ló ẹ mọ̀ ní kí n block wèrè ìyá ẹ̀ dànù? Ara ló ó ní ló kì í ṣe pásítọ̀, jẹ́ ìran ẹ jẹ́ fi jẹ́ mú ẹ padà lọ síbi tí ìyá ẹ fi ẹ sí. Mi ò ráyè ti àwọn kan wà tó yẹ pé mi ò ráyè wọn.
No, Kò yẹ kẹ́ dá bọ̀bọ̀ yìí lóhùn, bọ̀bọ̀ tí Rótìmí tó lọ sọ̀rọ̀ Rótìmí gbà yẹn ni.
Ah, eléyìí tó lọ interview lélẹ̀.
Ẹ tó lọ ṣe tó lọ tó mú yẹn lọ sọ̀rọ̀ ìyá yẹn.
Ah, kò ní dá ìwọ fake pastor, kò dẹ̀ ní sunwọ̀n fún ẹ. Ẹ mo parọ́ mọ́ ẹni, ṣé òkì ṣe fake ni? Yéé, wọ́n ti block ẹ, kò ní yẹ ẹ́. Kò ní yẹ ẹ́, òfò ló máa ṣe. Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ sà o. Mi ò mọ̀, ká ní mo mọ̀ ni màá ti jù síra, màá ti jù síbì kan, mi ò mọ̀.
Hello ma.
Ẹ kalẹ́ o, àwọn ọmọ yín sọ̀rọ̀ ń bẹ̀ o.
Wọn kò jẹ́ kí n sinmi àmọ́ báyìí. So ẹ bọ̀bọ̀ ẹni tó kọ comment yìí kẹ́kẹ́ dá lóhùn.
Ẹ pẹ̀lẹ́ sà. Mi ò mọ̀. Ṣé mi mọ̀ ní mi ò mọ̀ kọ́kàn.
Máa tó àti Rótìmí jọ tọjọ tí Rótìmí ránṣẹ́ tó
Ṣé ilé ìṣẹ̀lẹ̀ yìí ló wá ń sọ pé mi ò parọ́ mọ́? Fake ní ẹ láti ilẹ̀, fake lélẹ̀, ilé ò ṣèyàn, is not a pastor. Ó dára ló máa pàyà àwọn tọmọtọmọ.
Mo ti tag Fẹ́mi Tóyìn, mo fẹ́ kó wà bí.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, òun ló máa ń defend ọ̀gá ẹ̀ wòlíì.
Ẹ kọ́ máa bọ̀ kó wá bá mi sọ mo mo ní ṣé Olúalọ́ tó bá kó Olúalọ́ sọ bóyá ó mọ ibi tí àwọn ọmọ ẹ̀ wà, kò mọ ibi tí àwọn ọmọ ẹ̀ wà.
Mo ti tag ẹ̀ Òun ló máa ń prove pé right. Mo ti tag ẹ̀ pé kó máa bọ̀ ń bí.
Kí ló fẹ́ prove?
Pẹ̀lú mo fẹ́ kó wá prove pé ẹ ti wà nílì yẹn o, pé so irọ́ tó pa fáwọn èèyàn ní TikTok ó ti tó o.
Ẹjọ, irọ́ kí ló sọ? Bìkọ́ mi ò mọ ẹni tẹ́ ẹ̀ ń sọ yìí, mi ì tiẹ̀ gbórúkọ ẹ̀ rí.
Fẹ́mi Tóyìn, ó máa ń sọ pé àlàáfíà ni ìyàwó Olúwa ló wà.
Kò sí lálàáfíà.
Àní.
Irọ́ ni. Ìtọ́jú tó bá jẹ́ àlàáfíà ni kó Olúalọ́ mú jáde.
So
Tí Olúalọ́ bá mọ ibi tó wà ní tó bá mọ ibi tó wà, kó ṣe voice note ẹ̀ lọ ìyàwó ẹ̀, kó jẹ́ ká gbọ́.
Even pastor gan, mo ti pastor Ayẹni, mo ti tag òun náà kó máa bọ̀.
Ìyẹn Olórí ibú nìyẹn, olórí ibú nìyẹn, Olórí ibú, olórí ibú ayẹyẹ ayẹyẹ mọ̀ kó ní irọ́ lòun.
Tọ́nà wà ní Canada. Ẹ jọ, kí la ń kà ní Bíbélì ta lè fi rọ́ ta ń jẹrọ́ bẹ́ẹ̀ ni pé àwọn bẹ́ẹ̀ ni aláìgbàgbọ́.
Ilé yóò ṣòjíṣẹ́ Ọlọ́run. Mo sọ fún yín níbí ìbàyí lọ́jọ́ yẹn, mo ní Ayẹni, for the father pé o wá síbí, pé o tiẹ̀ sọ pé Ìyábọ̀ ti lọ sí Canada pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ẹ̀. Mo gbọ́ sétí ni, èmi nìkan kọ́. Bá ṣe wà lórí live ló ṣe wọlé, ló ṣe sọ lọ́jọ́ náà. Mo ní ẹ́ eventually mo ní onírọ́ ni ẹ́. Mo ní màmá yìí ò ní. Mama G, thank you for the gift, please, thank you. Màmá ò lọ́mọ sí Canada. Tó bá níyàn sí Canada, bóyá àwọn ọmọ school yẹ, bóyá ọ̀rẹ́ ẹ̀. Bóyá àwọn ọmọ school ẹ̀, bóyá àwọn ọ̀rẹ́ ẹ̀ bọ̀ pé ó níyàn sí Canada, kò ní ìyàn, kò ní ọ̀rẹ́, pé kò irọ́ ni. To God be the glory. Irọ́ la yẹ nípa ẹni tó lọ Canada. Ṣé tẹ́ bá fẹ́ lọ Canada, ṣé ẹ̀ ní ṣé wọ́n fi kí tó wá sí ìlú bí tí mo wà sí mi bá ní ìwé ìròyìn mi lè wá náà. Ẹ lè travel tẹ́ ẹ bá níwèé. Ẹni tí ò níwèé ò lè travel. Ẹ má yẹ kí anybody tàn yín. So Ìyábọ̀ ò lọ sẹ́ni wẹ̀, irọ́ ni, irọ́ ni Ayẹni gíga pa. Daddy Jose Olú suppose don dey prison by now, but I don't know how we Nigeria think. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ta ló fẹ́ gbé sí prison? Ṣé kí ló ṣe tó fẹ́ wọ prison?
Ah, The question ni pé mo ti ń tag àwọn èèyàn kan báyìí pé, ah, màmá ti wà ní Lyon o. Gbogbo ẹ̀yin tẹ́ parọ́ fún wa, ẹ máa bọ̀ ń bí o, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Irọ́ ni.
Ẹ máa bọ̀ ń bí o. Àwọn ọmọ CAC ti ń béèrè wáyé o, because there are things like tó ó ń dojú ti wa ní CAC wa o, níjọba ó ń dojú ti wa o.
Ẹ ṣe rí ìjọ yín náà, ẹ like irọ́.
Ah, ah, no, àwa.
Ẹ bá like irọ́ ni, Olúwa náà níyàwó náà.
Ẹ kalẹ́ o.
Jẹ́ ti rí. Ẹ kalẹ́ o, Daddy G O.
Ẹ kúṣẹ́ ní. Ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀ kó tó di pé mo sùn?
Ẹ à ń gbọ́ yín, Daddy G O. G O tìlú bo? Ṣé tìlú alọ́ ni àbí ti?
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Yeah. Now, màá kọ́ tiẹ̀ sọ àwọn points kọ̀ọ̀kan. Mo dẹ̀ inú mi dẹ̀ máa dùn tó ní ká bá lè tá bá lè pick nǹkan tí mo fẹ́ sọ, ṣe get? Because mi ò ní pẹ́ ní life. Yeah. Ṣe ẹ kí n bẹ̀rẹ̀ látòrí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí few years ago, mo wà privileged láti travel lọ sí UAE, ìyẹn Dubai. Then ìgbà tí mo débẹ̀, mo wá compare life wọn sí Nàìjíríà. Mo mọ̀ ọjọ́, mo mọ̀ pé àsìn Ọlọ́run Nàìjíríà. Mo zero mind mi pé àsìn Ọlọ́run Nàìjíríà.
Ilé Lárúbáwá mà ní ibi tẹ́ ẹ lọ yẹn.
Ẹ ṣáà ń gbọ́ mi mà?
Ò ń gbọ́.
Bí mo ṣe wà yìí, iṣẹ́ rẹ̀ lóòótọ́ ni wípé èmi ò dispute fact wípé òjíṣẹ́ Ọlọ́run gidi wà, kò sí òjíṣẹ́ Ọlọ́run gidi. Bí ẹni gidi gan ṣe wà gan lẹni burúkú ṣe wà. Sọ̀rọ̀ mi yé yín now? But the point is, àwa èèyàn fún ara wa gan sef gan, tá a jẹ́ Kìrìsìtẹ́nì, tá a jẹ́ followers àti Allah kọ́ brainwash wa dé level débi wípé a ò rí wrong nínú nǹkan tó anybody ṣe. Ẹ wo, a lot ń ṣẹlẹ̀ ní church, which is understandable wípé àwọn pastors, mistake yìí pọ̀ gan. Ẹ jẹ́ kí n fi, ẹ jẹ́ n fi ara mi fi ṣe example.
Èèyàn ni wọ́n.
Tẹ́ bá fi lè wo page mi, although mi ò sábà post orí TikTok mọ́ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Number one, I'm a full time pastor. Secondly, full time human rights activist ni mí. Mo máa ń lead the protest TIB àwa ti ṣòwò rẹ. Good. Ẹ jẹ́ n gbé ẹsẹ̀ gbẹ kan now. Ṣé wàá rí, ẹ jẹ́ kí n cite instance yìí. Case kan ṣẹlẹ̀ ní Àkúrẹ́. Yorùbá ẹ gbọ́ sí case sọ sí tóbi ẹ̀.
Ó yé mi, ah, ọmọ Ondo State ni mo mọ̀ dáadáa.
Ẹ̀hẹ́, tọmọ kan sọnù ní chọ́ọ̀chì tí ó ṣe bá kan ṣàwọn.
Mo tiẹ̀ mọ sórí yẹn, Mo ṣe bá wọn ṣe sórí yẹn, mo mọ ẹni tó lọ ọmọ gan, ọmọ ìyá ọmọ yẹn from Ondo town.
Ẹ̀hẹ́n. Iṣẹ́ ìgbà tó bẹ̀ tí wọ́n lọ béèrè ọmọ ní chọ́ọ̀chì, tí wọ́n kó tọ́ọ̀gì fi na ọmọ ní chọ́ọ̀chì, tí wọ́n gbé case lọ sí kóòtù, tẹ́ bá padà dé ṣọ́ọ̀ṣì yẹn ń sìn, òun ní number one lákùrẹ́ báyìí tó ń rìn jù. Ṣé ẹ̀ ń get mi mà? Whereas everybody wá dẹ̀ mọ̀ òótọ́ wípé nígbà tí case yẹn ń lọ, kò dídìrín nìkan ló máa sọ wípé òun ò ní òun, dídìrín nìkan ló máa sọ wípé òun ò mọ̀ wípé ọmọ yẹn o, nínú church yẹn ló ti lọ.
Ó sọnù lóòótọ́, ó ń jó ṣọ́ọ̀ṣì náà. Ṣòṣìṣẹ́ obìnrin lọ sẹ́wọ̀n.
Ṣé ọ̀rọ̀ yé yín?
Ìgbà tó yá, wọ́n ṣàfilẹ̀.
Now, the issue of Olúalọ́, the issue of Olúalọ́, àbí kò ń ṣe Olúalọ́, Olúalọ́ sọ by now ó yẹ kó ti question ẹ̀.
Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a kàn ń sọ̀rọ̀ lórí social media ni. Àti ìgbédé àwọn level kọ̀ọ̀kan. Social media noise ó yàtọ̀ sí Follow the law the way it's supposed to be.
Ó yàtọ̀ gedegbe. To be good.
Tí a bá follow law bó ṣe yẹ ká tọ̀ ọ́, a kàn máa pariwo, a dẹ̀ máa dákẹ́.
Kò dẹ̀ sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde.
But Nísìnyí wọ́n ti gbé Olúalọ́, wọ́n ti ó dà pé Nàìjíríà wọ́n ti ṣe àwọn kọ̀ọ̀kan, but èmi mi ò gbé Nàìjíríà, so mi ò tẹ̀lé àwọn ti Nàìjíríà. Èmi, ilé tí mo mọ̀ ọ́ ṣe yìí, I will continue to do it, and there are proper way, there are other things of doing things, and àwọn kọ̀ọ̀kan wà tí àmì ní wá sọ ń bì.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dá sorry ma, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dá question àwọn tí ó comment pé full time pastor kẹ̀. Being a full time pastor, ẹ jẹ́ n sọ nǹkan fún yín, being a full time pastor ní pé kí n má ṣiṣẹ́ o. Mo níṣẹ́ tó bíi méjì mẹ́ta tí mò ń ṣe apart from the pastor.
You are not full time there, you are working. So by saying you are full time pastor, what they mean by full time pastor ni oníṣẹ́ mi, iṣẹ́ Olúwa nìkan ló ń ṣe.
Ọpọlọ jìbìtì ló wà ń dín yẹn. Sọ̀rọ̀ mi yé.
Ìwọ náà ló ní full time pastor, that's why tó ń ṣe sọ bẹ́ẹ̀.
So now let us put that one on one side, but we Christians gangan, nǹkan tó ní kálukú ń wá, nǹkan tó ní kálukú ń wá, ṣẹ́rí ẹ, tó ní kálukú bá fi lè mọ Ọlọ́run tó ń sìn fún ara ẹ̀, àní máa follow victim rádaràda bá ṣe ń follow victim yìí.
Terry, I think the lady fall victim because she's a Christian. She ó believe pé ó ṣe rí ẹ mọ àwọn born again, àwọn the born again, true born again yẹn. Up till now, àwọn tó máa tí ò ní tó máa tí ò ní ẹrí naughty naughty. Irú àwọn yẹn, ìyàwó alọ́lẹ̀ rí lẹ́yìn fọ́tò yìí. Tẹ́ bá wo orí péjì mi Facebook, òun ló wọ Òun ló wọ òun ló Ẹ wo bí mo ìyàwó ẹ̀ lè ẹ rí ìyàwó ẹ̀.
Mo ń rí bẹ́ẹ̀ yẹn. Mo rí bẹ́ẹ̀ yẹn. Mo ń rí bẹ́ẹ̀ yẹn.
Tẹ́ rí ìyàwó alọ́, ẹ mọ̀ pé fọ́tò eléyìí ò sí lórí Facebook, ẹ wò ó dáadáa.
Tó wọṣọ purple. Mo ń rí bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀hẹ̀n. Irú ìyàwó ẹ̀ nìyẹn. Ẹ lọ wo ẹni tó ní alleged side chick, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Ṣé rí ọ̀rọ̀, ṣé rí, I love my coming o. Ọ̀rọ̀ Olúalọ́, ó yẹ kí èèyàn jókòó kó rò ó pé ṣé Ọlọ́run náà àwọn pípì yìí ń sìn, because ẹni pásítọ̀ ní í ṣà, kí ni Olúwa sọ nípa ká máa sòtítọ́ àti ká máa parọ́? Ṣe lè dáhùn?
Mo ń gbọ́rọ̀ yín, mo ń gbọ́rọ̀ yín, máa sọ̀rọ̀ yín lọ.
Ṣé píparọ́ wà nínú ọ̀rọ̀ iṣẹ́ yìí àbí kò sí?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo ń gbọ́rọ̀ yín sẹ́, mo wà pẹ̀lú yín.
Ṣe rí, one thing tèmi rí ní gbogbo ọ̀rọ̀ yìí ni pé tí èèyàn bá ṣe nǹkan fún èèyàn, kí ni motive behind it? Kí Olúalọ́ kó tó mú ìyàwó ẹ̀ lọ síbi tó lọ yẹn, kí ni nǹkan tó ní lọ́kàn?
Now, so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan, because the issue of Olúalọ́, Olúalọ́, Olúalọ́ tó ti ń jà wọ̀nyí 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 wọ̀nyí, the point is, ṣé ẹ bèrè question kan pé ṣé irọ́ wà, ṣé ó wà allowed? In fact, bí ó bá ń ṣe business gan, ẹ tó bá fẹ́ grow láyé yìí, kò gbúdọ̀ fi irọ́ mọ́. Nǹkan tó bá ti fi irọ́ sí, ò ní grow díẹ̀. Now, the issue of Olúalọ́ taking his wife out of the country tó dẹ̀ ṣókùnkùn sí anybody, mo sọ pé to me o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́kọ̀ọ́ yẹn, tó bá fẹ́ kí kinní kó stand, they need to collaborate. The people in diaspora need to collaborate with people in Nigeria here. Now file a case court against him. Ṣọ̀rọ̀ mi yé yín? Now tó bá fi lè ṣe yẹn, then everything ó máa lè wà, ó máa lè fast, because mo ń wo interview màmá yẹn, màmá tó bí ìyá ìyàwó ẹ̀. Ìyá yẹn ń sọ̀rọ̀, ó dẹ̀ ń sọkún. Kò sí ẹni tó máa ṣe tó ń rí ọmọ yìí pé ọmọ tó ń bí ọdún kan, ọdún 2, òun ò rí access sí láti bá sọ̀rọ̀ mọ́.
Ọdún 10 bọ̀, ó tẹ ọdún 10.
Mo dẹ̀ rí Christian.
Olúwa ló ti mú ọmọ ẹ̀ kúrò lákàtà ẹ̀, mú kúrò
Mo dẹ̀ rí Christian, mo dẹ̀ rí Christians Mo dẹ̀ rí Christians tó jẹ́ pé wọ́n dẹ̀ ń sọ wípé ráì pé kò sí nǹkan tó kọ́ anybody, wípé ó mú lọ, ó mú travel ni.
tí ò padà wá.
Báwo lọmọ èèyàn ṣe máa travel kúrò Nàìjíríà for the past 10 years tí ìyá ò fojú rí, tí ìyá ò gbọ́ ní ti látọ̀dọ̀ ẹ̀?
Ó gbọ́ látọ̀dọ̀ ẹ̀, but the last 4 years kò gbọ́ mọ́.
Tẹ̀lé Kò gbọ́, ok, kò gbọ́ láti 4 years ago báyìí, kò gbọ́ mọ́. Ẹ̀dẹ̀ expect kí ìyá yẹn dákẹ́, kínú ìyá yẹn kó dẹ̀ dùn. Now àwa Christians dẹ̀ tún jáde wípé right ni má nìyí ṣe.
Ẹ̀ṣẹ̀ rí gbogbo àwọn Christian tó jáde yẹn, ó yẹ kó lọ wò wọ́n wò, are they really Christian? Yàn pé I can nǹkan tó bá wọn ní la lè pera ní.
That's it.
Mo lè pera mi pé Christian ni mí, mo lè pera mi pé Muslim ni, mo lè pera mi pé prophetess ni mí, mo lè jí láàárọ̀ ọ̀la kíní èmi kíní kan.
That's it.
Nǹkan tó bá ń wù la lè pera wa. For the first instant, ẹ bá wo ìpìlẹ̀ ìṣègbà bí Olúwa ṣe mú obìnrin yìí lọ sí ibi tó mú lọ, lórí irọ́ ni. Yes, lórí irọ́ ni. O mú ìyàwó fún ẹ ní visa, visiting visa fún ìyàwó àtọmọ ẹ, kẹ́ ẹ lọ wo ìlú ibẹ̀ yẹn, kẹ́ ẹ lọ ṣeré lọ. O gbé ìyàwó, o já sílẹ̀, o ní kó lọ ṣàdúró. Kò ń ṣe pé o dúró tí ẹjọ́ ṣàdúró, o fílẹ̀. Irọ́ ló pa fún ìjọba bí. Kí ni pásítọ̀ ṣe gbogbo yẹn fún? We are talking about a pastor, not ordinary person.
Not ordinary person.
So, kí ni Bíbélì wa sọ fún wa tó bá jẹ́ Bíbélì is the standard?
And Even a pastor and a public figure tó tún popular.
So why lying? O complicate issue adúrò ọmọ yẹn, kò tí ì lójútùú láti 10 years.
As a pastor, o dọ́gbọ́n ra lé síbí, o níwèé France o, ìyàwó ò ní o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Ẹ sorry ma o, because mo fẹ́ béèrè question kan. Ṣé wọ́n ti rí àrídájú wípé France lọ people yẹn wà, ìyàwó àtọmọ ẹ̀?
Ah.
Mo ní wà ní France lọ́wọ́lọ́wọ́ náà. Ibi lọ́wọ́
Ìyàwó yẹn àbí?
Níbo ló Níbo ló rò pé, níbo lẹ̀ yìí rò pé ó wà? Màá prove ẹ̀ fún ẹ díẹ̀ mo fi sọ fún yín.
Èmi ò mọ, èmi ò mọ, èmi ò mọ because no, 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 ṣé mo ṣẹlẹ̀?
To move from one place to the other, o ní ìwé, o ní ìdí ìwé, o ní ìdí kíní kan tó ń pè ní passport.
Sure now, sure now.
Kò dẹ̀ ń ṣe ordinary passport o, wà á ní ìzídà kó fi stay sórí ẹ̀, ìzídà kó ní ìwé ìgbélú, kó ní residency. Mo ní wọ́n ló lọ Canada. Níbo ló gbà lọ Canada? Báwo ló ṣe dé Canada? Kí ló fi ń lọ Canada?
Wọ́n gbọ́dọ̀ ní document náà.
Ẹ̀gbọ́n yẹn tó ní ìwé ìlú bíbá yìí tí ò lè lọ Canada, kò ń ṣe gbóyàn ni tó bá ṣẹ̀ ní ìwé bíbá ṣẹ̀ lọ gba visa tó bá ní pupa. Ẹ má jẹ́ kí anybody máa pajá lọ́bọ̀ fún yín. Mo ń béèrè lọ́wọ́ àwọn Ayẹni gíga and all of them, ẹ jọ, kí ló fi lọ Canada?
Even gan, èmi gan ń béèrè lọ́wọ́ Fẹ́mi Tóyìn, ẹ woman ẹlẹ́jọ́ ikú yẹn tó lọ tag ọ̀rọ̀ mi sókè.
Ẹ èmi ń béèrè lọ́wọ́ gbogbo yín tẹ̀ ń gbọ́ mi níṣẹ́, ẹ jọ, kí ló fi lọ sí Canada yẹn? Ṣọ́ ń fẹ́ yín lọ Canada ni?
Wọ́n lágbára o.
No, mo béèrè lọ́wọ́ yín yìí, ṣé èèyàn kan lè wá láti Nàìjíríà ní sí láì má ní ìwé ìgbèlú, láì má ní ìwé ìrìnnà?
Láì parí ti parẹ́.
Ẹhẹ́n, so kò ń ṣòun nìkan o, àtọmọ mẹ́ta. Ibi tẹ wọ́n ní wọ́n parọ́, wọn lòun àtàwọn ẹ̀ ó ti tẹ̀lé àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọ Canada, kò ní ẹ̀gbọ́n sí Canada. Ẹ rántí ìgbà tí wọ́n sọ pé ọmọ márùn-ún Ìyábọ̀ ní sí Canada, ṣe gbọ́ bẹ́ẹ̀? Kò ní ìyá, kò ní ọmọ ìyá kọ̀ọ̀kan sí Canada. Ọmọ ìyá ẹ̀yọ kan ló wà ń lo òyìnbó.
Mo padà bọ̀, ń fẹ́ lọ pé ogun wọn kọ́ máa bọ̀ ń bì í. Wọ́n gbọ́dọ̀ wá gbótọ́.
Wọn ò lè wá because wọn ò lè wá because òtítọ́, wọn mọ̀ pé irọ́ wọn ti já.
Mo padà bọ̀.
Èmi ń jẹ́ kó yẹ ọmọ ní báwo ló ṣe lọ sí Canada yẹn, ẹ ṣàlàyé fèmí, ìwé wo ló fi lọ? Wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ méjì wà Canada, kò ní ẹ̀gbọ́n ẹyọ kọ̀ọ̀kan sí Canada. Kí lorúkọ ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní Canada yẹn o? Ẹ jọ̀ọ́, ẹ sọ kó dárúkọ ẹ̀ fún wa. Kò ní ẹ̀gbọ́n ẹyọ kọ̀ọ̀kan sí Canada tọ́. Ìyàwó Olúalọ́ ò ní ẹ̀gbọ́n ẹyọ kan sí Canada. Ìdí ó lé ẹ̀gbọ́n ẹyọ kan obìnrin, ẹ̀gbọ́n ẹyọ kan ọkùnrin, London ló wà. Ó dẹ̀ ti wà ní London ẹ̀ kó tún kí Olúalọ́ tó fẹ́ ìyàwó ẹ̀ rárá rárá rárá, kò ṣẹ̀ṣẹ̀ wá sí London. So níbo ni, báwo ló ṣe gbà débẹ̀?
Sorry ma, sorry ma, because èmi ò ní pẹ́ go offline yìí sí, because fẹ́ give a point méjì kan kó tó di pé mo go offline. Nítorí iṣẹ́ rí àdúgbò tèmi wà, tèmi ń gbé, tá a bá fi lè ń sọ̀rọ̀ òjò ń sẹ ọlọ́dẹ lè máa kanlẹ̀kùn lẹ́yìn pé mò ń disturb ará àdúgbò. Now, ẹ jẹ́ kó tẹ fún pàápàá jùlọ fún everybody tó ń wo fídíò, tó ń wo live yìí, mo fẹ́ fún wa advice méjì kan. Ṣe rí tí Nàìjíríà bá fẹ́ tá a bá fẹ́ liberate Nigerians, tá a fẹ́ liberate ara wa, tá a fẹ́ liberate àwọn èèyàn nínú ìlú yìí, nǹkan méjì la ní láti fight. Number one, I need láti fight government. Secondly, I need láti fight religion. Ṣé rí
Religion is scam, be scam.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Ṣé rí number one problem tí oníkálukú wa face, tá a pè ní ogun ayé, in fact, nínú 100% ogun tó ń jà wá Nàìjíríà yìí, 70, 80% ẹ̀ government ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Mhm.
Government, nítorí government wa fail ló jẹ́ káwọn yẹn máa sá kiri lọ síbi tí kò yẹ kán lọ.
Bẹ́ẹ̀ni, mo agree pẹ̀lú that one is nothing but the truth.
Like Ṣẹlẹ̀, like seriously, màá kọ̀ tẹ̀wé ẹlòmíì àkọ́tẹ̀ bọ́ sí comment section, "Pastor is a scam, pastor is a this, full time pastor." Ní abroad gan sef, pastors wà ń bẹ̀ tó ń ṣiṣẹ́, but all pastors tí mo mọ̀ sí abroad pátá, bó ṣe ṣe pastor ló ń ṣiṣẹ́.
Wèrè tó sọ pé òun believe ẹ̀, mi ò ní kó má believe ẹ̀. Ṣé ó kí ló believe ẹ̀ fún sìn? Ó believe ẹ̀. Èèyàn kan ní "I believe bàbá alọ." Mi ò ní ò believe alọ. Mo yẹ mo ní kò believe ẹ̀ ni.
Mo rí comment yẹn náà. Kò ń ṣe ọmọ títí ẹ̀ ló ń béèrè. Tó ẹ̀ ń pọ̀ ọmọ títí ẹ̀ ní á jáde láti wá sọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Now, tó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì lè ṣe nǹkan, ok, orí before ma ló sọ pé òun believe. Tó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì lè ṣe nǹkan táwọn ará ìlú fẹ́, ogun tó ń lé wa kiri orí òkè yóò máa wà minimal.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.